Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Marriage wọ́n shake. They are having difficulties in their marriages. Some are crying. Some doesn't enjoy their husband again. Some doesn't enjoy the wife again. I pray for each show, all those homes that are facing one challenges or the other. I pray for that storm that is running around your family to stop in Jesus' name.
Amen.
The storm should stop in Jesus' name.
Amen.
Those heavy storms that stand in between wife and husband, that doesn't make them to enjoy their marriages. I pray today that storm should stop in Jesus' name.
Amen.
Should diminish in Jesus' name.
Amen.
Should diminish in Jesus' name.
Amen.
Should diminish in Jesus' name.
Amen.
Agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ilé yín. Gbogbo ìjì yẹn kó dákẹ́ jẹ́.
Àmín.
Ìjì yẹn kó dúró.
Àmín.
Ilé yín kó gba àlàáfíà.
Àmín.
Àlàáfíà Ọlọ́run kó jọba.
Àmín.
Kí gbogbo wa máa lọ lálàáfíà.
Àmín.
À ń lọ ní báyìí, Olúwa máa bá wa lọ.
Àmín.
Ọ̀sẹ̀ tuntun, Olúwa jọ̀ọ́ sàn wá láyọ̀.
Àmín.
Bí a bá máa tún wá ní Wednesday tó ń bọ̀, Olúwa já lè yìn ín lógo.
Àmín.
Àdúrà wa ìjó gbà.
Àmín.
Ohùn wa kó lọ sókè.
Àmín.
Jésù Olúwa wa. Àmín.
Àmín. Àmín. Àmín.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ti dàpọ̀ tàwọn áńgẹ́lì mímọ́, tí gbogbo àwọn wòlíì mímọ́, tí àwọn tí ẹ̀yin Ọlọ́run pè, tí àwọn tí wọ́n ń ṣe mímọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé, kí àdúrà wa kó lọ sókè, ká bá àánú pàdé, kí àdúrà wa kó jẹ́ ìtẹ́wọ́gbà, kí a ní tẹsítímọ́nì rere.
Àmín. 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 Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣe aleluya méje. Ṣé ẹ rí aleluya méje? Bá a ṣe máa ṣe rè, tá a bá ṣe aleluya méje, a ṣe thank you Jesus méje, a wá ṣe great is the Lord méje. Ọlọ́run tóbi lóòótọ́. Aleluya méje, thank you Jesus méje, great is the Lord méje. Lẹ́yìn tẹ́ bá ṣe great is the Lord méje yẹn, ṣé ẹ rí fáyà yẹn? Fáyà yẹn a máa fi ń sílẹ̀ àdúrà wa ni. Iná Ọlọ́run ni a fi pè lórí àdúrà yẹn, tó jẹ́ gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé gbogbo ẹni tó bá gbógun dìde lẹ́yìn àdúrà tí mo gbà, iná Ọlọ́run dandan ni kó jó wọn. Reason tó fi jẹ́ pé fáyà yẹn ẹ máa fi parí ẹ̀ nìyẹn. Hallelujah méje, one, two, three, go. Hallelujah, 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 hallelujah. Thank you, Jesus. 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 Great is the Lord. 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 Ẹ wá ṣe fáyà yẹn méje, one, two, three, go. Fire, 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 fire. Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù o. Ẹ ṣé o, àdúrà wa gbà, ọjọ́ òní tì wá o. If later in the day tí n bá ti lóore ọ̀fẹ́ láti ṣe chat, à á sọ̀rọ̀, à tún sọ̀rọ̀, à máa sọ̀rọ̀ àwọn nǹkan tó máa benefit you more. We are going to talk about it today. Ẹ má worry, I pray kí Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́. Ṣe mọ̀, ẹ̀yin náà ni àdúrà yín ló ń gbà lórúkọ Jésù, ojú òní tì wá.
Àmín.
Abiyamọ, tẹ bá ń ṣerú prayer yìí, please, mo bẹ̀bẹ̀ ni o, ẹ má ṣépè fún ọmọ ẹlòmíì o, ẹ má bá àwọn èèyàn ṣépè o, ẹ má bá wọn ṣépè fún àwọn ọmọ. Tẹ́yàn bá ń ṣépè fún àwọn ọmọ yín, ẹ ṣáà máa wo ẹni yẹn. Tẹ́ni ẹ bá ti ń ṣépè fún ọmọ yín, ẹ máa wò ó. Tẹ́ni ẹ bá ti ń ṣépè fún ọmọ yín, ẹ máa wò ó. Ẹ̀yin ẹ lọ gbé àwọn fọ́tò ọmọ yín, Ẹ gbé àwọn ọmọ yín síwájú Ọlọ́run ni, iwájú Ọlọ́run ni. It is only God that can do it. It is only God. Kò sí èpè kan tó lè jàyàn, kò sí èpè kan ló lè jàyàn lórí ọmọ, lórí àwọn ọmọ tó bí. Torí ẹ̀ mo ṣe ní ẹ máa mú ọjà yín, ẹ fún lórí àwọn ọmọ yín ni. Iṣẹ́ abiyamọ lẹ̀ ń ṣe. Báńgẹ́lì kan bá rìn kọjá, táwọn áńgẹ́lì rìn kọjá tó rí ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó rí ẹ tó róṣọ máyà, tó fún ọ̀já, á wò pé abiyamọ lélẹ̀. Ó ti di dandan kó stamp àdúrà ẹ. Abiyamọ ni, oróṣọ sódì, òun gbà á bí òun fi ìkanra. Ó mọ̀, Ọlọ́run má jẹ́ ká rí àwa tá à ń tọ́mọ nígbà táwọn ọmọ wa wà kékeré. Tó o bá gbọ́ tó bá sọ fún ẹ pé tó gbọ́ gbì tó ní kíní kan, kí ló ṣe? O ò ní wo aṣọ òdì aṣọ obìnrin ní àròdì aṣọ obìnrin míì máa jáde lórí ọmọ ẹ̀, á jáde, kò ní rántí pé òun ò wọ pátá. Ẹlòmíì tọmọ bá fẹ́ jábọ́, á sáré ṣe báyìí, kò ní mind pé kídìí ń sílẹ̀ lórí ọmọ ni. You do abnormal things because of your children. You have to dress abnormal. You must not, o ò lè máa ṣiṣẹ́ ọmọ báyìí kó lágo, kó lójú ẹ̀rì, kó ṣe, kó mọ̀, kó ta ni mo wà nínú ilé ni mi ò ń wọ bra, mi ò ń wọ pátá. Tí o bá fẹ́ ṣiṣẹ́ ọmọ, wà wá fún ọjà àwọn ọmọ ẹ, wà fún ọjà yẹn mọ́nú báyìí, o máa máa yílẹ̀ ni. O ò lè gba àdúrà yẹn. Ìwọ tọmọ ẹ bá ní challenges kan, just carry the person's picture, lọ gbé, kó gbé gbàdúrà àbíamọ lórí ọmọ ẹ, kó wá máa yílẹ̀ pé Olúwa ṣàánú mi. Wàá dárúkọ ọmọ yẹn, Olúwa ṣàánú mi, torí tí mi ni mo ṣe ń yílẹ̀ lẹ́yìn, torí Olúwa tì mí lẹ́yìn. Orúkọ tó sọ ọmọ gbórúkọ ẹ̀, wàá máa sọ Olúwa, torí ẹ̀ ni mo ṣe mo ń yílẹ̀ ni. Mi ò gbọ́dọ̀ sunkún lórí ẹ̀, ojú ò gbọ́dọ̀ tì mí lórí ẹ̀, mi ò àá wọ́n máa máa sọ́nà o. Abiyamọ ń gbọ́ tí ọmọ ẹ̀ kó má ta tí wèrè Jésù. Olúwa Ọlọ́run ló dá wa, ó dá wa ni, ó dá wa pẹ̀lú àwò bí àwòrán ara ẹ̀ la ṣe rí. You understand? Kó lè gbọ́, ò lè sunkún létí ẹ̀kọ́ náà, má dá ẹ lóhùn, má dá àwọn èèyàn kankan lóhùn. God answers prayer. Lórúkọ Jésù, ojú òní tì wá.
Àmín.
If you are facing challenges over your husband, that person is your husband, not another person's husband. Carry his picture. Carry his picture. Irú o bá máa gbàdúrà ọkọ yẹn, ò ní wọṣọ, ìhòòhò ló máa wà. Sí ìjọ tí bá máa tọkọ fún yín àwọn àṣírí lórí ọ̀rọ̀ ọkọ yẹn sí. Ìhòòhò ló máa wà, kò sí nǹkan tó ń jẹ́ kayamata. Ìhòòhò ló máa wà, ọkọ ẹ̀ ò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ẹlòmíì. Ó ti di dandan kọkùnrin ṣe ṣìnà, bọ́ ọkọ ẹ̀ ò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ẹlòmíì. If I give you the secret of prayer, I pray. I don't see, I don't, the reason tell me I pray. I don't compromise. So when we want to talk about prayer, I don't compromise. I pray. Torí ẹ̀ mo ṣe orin kan máa ní, má fara wé mi o, má fara wé mi o, èmi ti rí Jehovah gbójúlé, má fara wé mi, má fara wé mi, èmi ò ní ṣoògùn. I will never use my one dime for anybody, ₦1, even lọ bá pásítọ̀ ẹ bá mi kó o jọ. I don't do it. I pray. So tó bá lọ rò pé bóyá kínní, pray. The secret ọ̀pọ̀ àdúrà, àṣírí wà nú àdúrà. Àṣírí Ọlọ́run bẹ, ó ń bẹ pẹ̀lú àwọn kíni, pẹ̀lú àwọn tiẹ̀, fáwọn tó mọ Ọlọ́run ni. So you pray. Lórúkọ Jésù, ojú òní tì yín. Ó bá ní challenges orí ọkọ ẹ̀, ìhòòhò ní kò wà, mú fọ́tò ẹ̀, níbo ló wà? Pé ọkọ ẹ̀ fúnra rẹ̀, gbogbo nǹkan, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, gbogbo nǹkan tó fi dè, ó máa bàjẹ́. Ibi tí wọ́n dè mọ́, orí bẹ́ẹ̀dì náà dè mọ́, ó máa bàjẹ́. Gbogbo nǹkan rádaràda tó lè so mọ́ lára, ó máa every wo irú àwọn àdúrà yẹn kò ń ṣe àwọn kinní o. Iná ló máa máa pè, iná o, iná o, Iná o, iná Ọlọ́run, ó yá lọ jó, ó yá lọ jó. Níbo ni fọ́tò ọkọ mi gbé wá? Níbo náà ṣiṣẹ́ burúkú sọ́kọ mi? Ta ló ní kọ́? Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwì máa wá kọ yín, máa wá kọ yín kan lo kayamata àdódùn. Kí ló ń jẹ́ àdódùn? Máa fún yín náà wọ́n sí Ọlọ́run. Ìjọ tó bá jẹ́ ẹ̀yin obìnrin nìkan mo fẹ́ face, I will tell you how you are going to do it. Tí ò sí nǹkan kan, I will give you all what you are going to do to make your own perfect. Nobody will snatch that husband from you. Nobody will destroy your home. You own your home. It is your home. It is your home. Ìwọ àtọkọ ẹ ní ẹjọ́ ní àjọṣepọ̀, lẹ́jọ́ ní àdéhùn. It's not, kò ń ṣe fún ẹlòmíì. Ìwọ àtọkọ ẹ, nobody tó lè gbọ́kọ ẹ mọ́ ẹ lọ́wọ́. When you have Christ, tó bá dẹ̀ ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, o tún gbọ́dọ̀ fi wà kún. Kò yé yín? Lórúkọ Jésù, jù ní tiwa. Time, ah, ṣá two ti kọjá 16 minutes, àti a ní bíi 12 minutes extra. Ó dàbọ̀, ẹ̀ ní dààmú. Àwọn èèyàn tó ní wọ́n kọ̀, wọ́n takò síbẹ̀ yẹn, ẹ̀ ní dààmú. Mo ń wò wọ́n lọ́ọ̀kan ni. Ẹ ṣé, thank you very much. A sì máa tún gist.